Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ọ̀rọ̀ tá a sọ sà, bóyá kí a tún padà sórí ẹ̀. Ó sọ wípé àwọn àgbààgbà Yorùbá kan ti gbowó ni wọ́n ṣe darapọ̀ mọ́ àwọn. Ṣẹ́yìn bá wọn gbowó àbẹ́ ẹ̀ bá wọn gbowó sà?
Ah, irú question ló ń bi mí yẹn? Mo sọ pé ẹgbẹ́ mi ló ṣe protest ní lóyìnbó ní sàgbàlagbà lóyìnbó. Ó lọ béèrè pé ta ló ní OPU tó wà ní Yorùbá One Voice. Níjọ́ tí wọ́n ti ń ṣe journalist jọ́ ló gbọ́ pé Gani Adams compromise rí? Lọ wádìí mi. Jọ́ ló gbọ́ pé Gani Adams gbowó lọ́wọ́ ìjọba, ó gbà gbọ̀dì fúnlẹ̀ Yorùbá rí? Nǹkan tó ń sọ yẹn kò lè help gbogbo ọ̀rọ̀ tó ti sọ, torí àgbààgbà Yorùbá wọ́n máa hate ẹ̀. Nǹkan tó ń try láti insinuate gan kò yé wa. Irú nǹkan tó ń sọ pé ẹ ó ní ààrẹ wa kó wá lead wa, ó pè mí lórí aago. Èmi tó bá fẹ́ pè mí kékeré wá join struggle pẹ̀lú position tí mo wà yìí, wàá wá bá mi lé, wàá wá ní ààrẹ o, mo wá bá yín lé o tọ̀wọ̀tọ̀wọ̀ o, mo fẹ́ kó wá lead, kẹ́ wá lead wa, mo bẹ̀ yín, mo fẹ́ kẹ́ wá lead wa ní Ìbàdàn o lórí protest o. Àjọ sọ tó bá yẹ pé ó ti tásìkò bá sọ fún ẹ, tí ò bá tásìkò bá ní bàbá yìí, bàbá yìí, bàbá yìí. Ṣùgbọ́n orí social media ló ti ń pè mí. Even gan bóyá pè mí, ó wá jẹ́ kí àwọn security wá center sí mi lórí, wọ́n wá center sí mi lórí bíbá yìí pé èmi gan mò ń tì ẹ́ pé kó lọ sọ̀rọ̀ wá. Ó dẹ̀ tí wá sọ̀rọ̀ tán, ó ti gbé agogo tẹ̀ pè mí tó bá tẹ̀lé wá sẹ́kọ̀ọ́ pé ààrẹ o, ẹ jẹ́ ká jọ ṣe kinní o, I need assistance o. Ọmọ àwọn member tí mo ní Ìbàdàn nínú ọmọ ẹgbẹ́ mi, ó kéré jù, wọ́n á wọ 500,000. Tá a bá ní ìgbà tiẹ̀ jáde tí n bá ṣí àwọn ọmọ wa sẹ́yìn yẹn, ó kéré jù lánàá wà á ní 10,000. But ó ti expose everybody, ó ti create alarm débi pé àwọn security network gan wọ́n á monitor gbogbo àwọn tó yẹ kó jẹ́ key people. Bẹ́ẹ̀ kan náà ṣe máa ń ṣe o. Ó má fi propaganda, ó má dẹ̀ jẹ́ kí Yorùbá máa suspect ẹ̀ pé àbí wọ́n lò ó ní fún struggle yìí, àbí wọ́n lò ó ní, torí àwọn òun pẹ́ suspect yàn. Bàbá dẹ̀ tí wọ́n ti ń lo ẹni yẹn àṣà fún. So a gbọ́dọ̀ wà very careful, torí bíjọba bá ṣe ń, wọ́n á máa plant àwọn èèyàn sínú struggle. Wọ́n máa ń ṣe ẹ rò pé a máa sọ̀rọ̀ bí èèyàn gidi, ó fẹ́ bọ́ọ̀gì yín ni o. Gbogbo àṣírí tó bá wà láàrin yín, á mọ̀, àwa lọ sọ fún ìjọba. Tó bá ti pé òun ti destroy group yẹn tán, àwa back out, àwa give excuse. Bíjọba ṣe máa ń ṣe nìyẹn o. But mi ò sọ pé òun sì rí bẹ́ẹ̀ o. But tó bá ti ń sọ̀rọ̀ jù nípa yẹn, a máa wò pé àbí wọ́n ń lò ní fún wa ni. Bó ṣe rí nìyẹn. Mo ní ṣe rántí pé àwọn hoodlums tó ń kidnap yẹn, tó ń pa àwọn èèyàn, ṣe mọ̀ pé mi mo raise alarm yẹn? Ṣe rántí? Ẹ bá follow ẹ up, èmi mo raise alarm yẹn. Èmi mo dẹ̀ mobilize àwọn OPC vigilante pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá fún clearance tó ń fi wọnú igbó yẹn, tó ń fi arrest àwọn tó ń arrest. Wọ́n dẹ̀ rí AK-47 mẹ́rin gbà lọ́wọ́ wọn àti pump action 10. Wọ́n dẹ̀ hand over fún area commander bẹ̀ yẹn. Wọ́n flush wọn, àwọn tó ń arrest, wọ́n arrest àwọn tó ń lé, tó ń lé padà sí Niger State ní gbóǹbẹ̀ yẹn, wọ́n lé wọn dànù. After táwọn boys yẹn tó ti ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ọlọ́dẹ ìlú náà, combination wọn ni tó ń ṣiṣẹ́ yẹn tán ní òru Saturday mọ́jú Sunday ní ọmọ wa Sunday ó wá lọ síbẹ̀ níjọ́ Wednesday ló ní alẹ́ ní ìrọ̀lẹ́ pẹ̀lú kámẹ́rà. Ó bẹ̀ sí lọ ń sọ àwọn ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn náà, part of it náà ni láti build the morale and confidence ni. But tó bá ti ń di wípé ó ti bẹ̀rẹ̀, ó ṣe bẹ̀rẹ̀ struggle pẹ̀lú wa ní tó ti lọ ń kọlu àwọn Yorùbá leaders, àwọn Yorùbá leaders wọn yẹn, àwọn ló máa wúlò fún cause tó bá yá. Ẹlòmíì lè má lérò lẹ́yìn inú wọn, ṣùgbọ́n wọ́n ní voice, wọ́n dẹ̀ ní contact. So mo fẹ́ fi àsìkò yà peace pé kó má insult any Yorùbá leader, kó má ṣe tiẹ̀ lọ. Àìmọye nǹkan tí mo ń ṣe lábẹ́lẹ̀ tí mi tẹ̀ pariwo, mi tẹ̀ insult anybody. Àti àwọn Yorùbá leaders mi tán náà ò support self determination, ò ní láti bú wọn, ò ní láti sọ̀rọ̀ sí wọn, torí ọ̀rọ̀ lẹ Yorùbá gbọgbọ́n. Ṣé ọba ló fẹ́ lọ bú ni? Ẹni tó bá bú ọba á lose sympathy. So ó gbọ́dọ̀ wà very careful. Ń ṣe pé kó wá torí pé tó bá ti dé bí kámẹ́rà, tó bá fẹ́ sọ̀rọ̀, kó máa jùkúlù àwọn èèyàn anyhow. Onídàá o. Àwọn èèyàn tó wà lé òkè òkun ṣe ń gbà ẹgbọ́, tó bá yá, tó bá rí pé ó wà constructive, ẹni tó fi pàdégún náà máa fi pàdé ògùn. So kó wà careful.
Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá lèmi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nílé lóko lẹ́yìn odi, especially àwa tá a jọ rójú ara wa yìí. Ṣùgbọ́n ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá yìí pé ẹ a lè dúró lórí ọ̀rọ̀ tá a bá sọ. Sóko ẹrú la wà ní. Sóko ẹrú la wà ní. Aláwa fẹ́ ṣe peaceful rally láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kì í ṣe pé àsọpọ̀ afẹ́ jà, àsọpọ̀ afẹ́ dàlúrú, àsọpọ̀ afẹ́ gbàjọba, àsọpọ̀ afẹ́ dìtẹ̀ gbàjọba náà. Aláfẹ́ béèrè ẹ̀tọ́ wa. Wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù, wọ́n kó sójà, Wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kẹ́ SSS sí gbogbo ọ̀nà ilé mi. Kí ló dé? Sẹ́mi nìkan lọ́mọ Nàìjíríà ni? Sẹ́mi nìkan lọ́mọ Yorùbá ni? Gbogbo àwọn táwa jẹ́ Yorùbá, àwa sá lọ. Àwa tá a jọ sàdéhùn lẹ́nìí, gbogbo wa wá sá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ wá lọ́n fi wá gbowó. Ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n wa, ẹ lọ́n fi wá gbowó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ronú Yorùbá. Àṣìlọ́pọ̀ ẹrú náà, a ní ká jáde, gbogbo yín wá sá pamọ́, ẹnìkan kan wà lè jáde mọ́, ẹ wá sá lọ. Ṣùgbọ́n àwa prove pé ọmọ ọkọ là wa.
Ọmọ ọkọ la wá, bẹ́ẹ̀ ni.
Ọmọ ọkọ là wa.
Bẹ́ẹ̀ ni.
Àsọpọ̀ abẹ́ dàlúrú, àsọpọ̀ abẹ́ dìtẹ̀gbàjọba náà, àsọpọ̀ abẹ́ pààyàn, aláàfẹ́ jáde, abẹ́ ṣe ìwọ́de fẹ́rẹ́fẹ́ láti béèrè ẹ̀tọ́ wa lónìí. Tá a sọ pé òní ní iye Nàìjíríà pé 60 years, kí ni àṣeyọrí wa? Gbogbo àwọn Yorùbá wa sá lọ, àwa sá pamọ́. Gbogbo àwọn bàbá wa ń gbé, ẹ má jáde o, ẹ má jẹ́ wọn pa yín o, ẹ má jẹ́ wọn gbé o. Ah, ẹ̀yin bàbá yẹn, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Sẹ́jà là ń jà mí báyìí? Gbogbo ẹ̀yin bàbá Yorùbá tẹ sá pamọ́, àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tẹ sá pamọ́, ẹ̀yin nu Ọlọ́run. Ilẹ̀ Yorùbá dẹ̀ bí gbogbo yín.
Àṣẹ, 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 àṣẹ.
Ilẹ̀ Yorùbá yóò bí. Àwọn alálẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ti ń dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fi wá gbowó, tẹ́ dà wá lẹ́nìí, gbogbo ọmọ Yorùbá tẹ́ dà wá, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ọmọ Yorùbá tájọ sàdéhùn pé báyìí láti ṣe lẹ́nìí, tẹ́ sá lọ, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká kó lóko ẹrú, ilẹ̀ Yorùbá bí. Ilẹ̀ Yorùbá bí. Wọ́n ṣe máa rí nìyẹn. Àwa sẹ́wọ̀n tá a lè ṣe.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. Tẹ́ bá lọ yá, àwa ready, ṣùgbọ́n a prove pé yes, ọmọ Yorùbá ni wa lẹ́nìí. Gbogbo bí wọ́n ṣe kọ́lọ́pàá tó kó sọ́jà tó kó gbẹ̀ sí gbogbo onúlé wa, sáà jáde náà ni a jáde, a sún ara wa pé ọmọ Yorùbá ni wa. Ẹ̀tọ́ wa là ń béèrè náà. Àsọpọ̀ afẹ́ pààyàn, àsọpọ̀ afẹ́ dàlú, àsọpọ̀ afẹ́ yìnbọn, àsọpọ̀ afẹ́ gbàjọba náà. A ní ká béèrè ẹ̀tọ́ wa. Ìyà tí ń jẹ Yorùbá ti pọ̀ jù. Àwọn kidnapper tó ń jí ogun àwọn ebi lẹ́yìn tó bẹ̀ ta lọ wọnú gbó, ta lọ bá wọnú gbó mẹ́yẹ tó ń kidnap àwọn brother wa, wọ́n kidnap àwọn àǹtí wa, wọ́n jí wa lọ́mọ gbé, tí wọ́n rẹ̀ fún wọn. Sẹ́yìn ò tó ní, sẹ́yìn ò tó ní. Ẹ wá lọ sápamọ́, gbogbo ẹ̀yin Yorùbá, ẹ wá sá lọ, ẹ wá lọ sápamọ́. Ah, Yorùbá, ẹ̀rù ẹ lágbára o. So àní sọ jù báyìí lọ. Ẹ ṣe púpọ̀ o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílé lóko, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti ṣe wọ́n tẹ́ lè ṣe. Ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé gbogbo ẹni diaspora, àmọ̀ ìpẹ́ gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ yìí pé Yorùbá sẹ̀ á dúró. Gbogbo ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé fún ẹgbẹ́ yín, bàbá wa tẹ́ gbàbọ̀dé, gbogbo ẹ̀ bàbá tẹ́ gbàbọ̀dé, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé, ojú sì tì í. Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá lẹ́nu, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo àdéhùn tá a jọ ṣe pàjọ sún wọn rálì tá principal tá alájọ ṣe lẹ́nu.
Tọ́nà máa wá ní different states.
Sá padà.
Gbogbo yín sá padà, ẹ sá lọ. Ṣùgbọ́n o, mo nígbàgbọ́ yìí pé bó ti lè wù kí kíní kan ṣe tó, Yorùbá lọ sọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ àtàn, bó kúkú bá tó biribiri, ìmọ́lẹ̀ ń bọ̀. Bó bá pẹ́ títí sẹ́, Yorùbá dúró sẹ́. Ọlọ́wọ́ yọ̀ wá lóko ẹrú. Kó tiẹ̀ pẹ́ mọ́. Àdé níjà, àníyìnbọn, àní sàdá, àní jagun. Ẹ̀yin ẹ̀ ń bẹ̀rù ni, kò sógun. Àbẹ́nibọ̀dì jà, àdẹ̀sọ́pá fẹ́ dìtẹ̀ gbàjọba, àfọ̀ alápẹ̀lẹ́ nìkankan. Àbẹ́ni kankan jà náà, sáà jà ń sìn, sáà kó sẹ́rí mọ́ lọ́wọ́ wá ń sìn, àbẹ́rẹ́ dà lọ́wọ́ wa. Àwa ní kí gbogbo àjọ pera àjọ, kájọ jáde fẹ́rẹ́fẹ́, ká béèrè ẹ̀tọ́, ẹ wá sá lọ, Ọlọ́run bí o, oṣù bẹ́ẹ̀ lọ. Ọ̀ya, ẹ àwọn aládé jọ́sẹ̀ lé wa, ẹ̀ so.
Ẹ ṣe, ẹ dúró, ẹ ṣì dúró, ẹ dúró. Please, everybody move back, please. Kí bánà wà wájú. Èèyàn méjì ni kò dìímù náà.
Ẹ má yẹ kí banner yẹn block wọn. Ẹ má yẹ kí. Ẹ má yẹ kí.
Ẹ jẹ́ kí bàbá kó dúró báyìí. Ẹ má yẹ kí banner yẹn block.
Ẹ má yẹ kí banner yẹn block wọn.
Ó ti connect. Ló ẹ ṣe live lórí page media page. Ṣó get ṣe live yẹn? Ẹ spread ẹ. Ẹ máa snap, máa snap, máa snap gbogbo ọmọ ẹ, máa send wọn bẹ̀ wọn. Ẹ ọmọ Yorùbá, ṣé ẹ ti rójú ayé báyìí? Ṣe rí pé ìṣọ̀kan Yorùbá ni àjà ọ̀n kó bọ́dá ní ọ̀n kàdá ọ̀n kọ́ anything. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí media, tẹ́ wà ní Nàìjíríà ní location nine. Bá mi wáìdẹ̀, bá mi wáìdẹ̀, wáìdẹ̀ kí n fi sí. No, no, jẹ́ fi lè sọ ọmọ máa jẹ mí.
Mélòó dání kan? Ẹ jẹ́ mélòó dání.
No, wáìdẹ̀. Ìwọ ní sùúrù. Wide, wide. Okay.
Àgbẹ̀ kan o. DJ yìí rubbish ló ń ṣe o, rubbish ló ń ṣe. Kò gbọ́ kankan. Ó yẹ kó o ti dé kó sẹ́ mic náà fẹ́ lò ó máa pè é sọ̀rọ̀. No, ibo láti gbà o 3 hours ago ẹ̀ ló wá ń bẹ̀rẹ̀ pé mo lọ fẹ́ sẹ́ẹ̀tì. Ṣe mic kan náà fẹ́ lò ní. Ẹ̀yin ọmọ Yorùbá.
Fún wọn lù yìí, a lè sá lọ fún yín. Àwọn ò lè sá lọ fún wọn lu Yorùbá.
Bánà kejì, bánà kejì, bánà kejì, bánà, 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 bánà kejì, bánà, bánà yẹn, bánà yẹn.
Bánà, bánà, bánà.
Alo tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Àwọn àṣẹ ẹ̀rọ ó fi eyín, ó fi eyín ọmọ lọ́wọ́ wàrà wa. Ẹ Ọlọ́run ó fi eyín báyìí. Àwọn ò sí ọmọ. Àlẹ́ wọ̀, àwọn ò sí ọmọ rárá, ó fi eyín o. Ó tó gẹ́. Ẹ̀rọ gbọ́ lé ẹ̀ ẹ̀ ó jẹ́
Ilẹ̀ Yorùbá.
Àwọn
Òbí ẹ̀yin ọmọ Odùduwà. Ìtẹ́ ẹlẹ́dẹ̀ lónìí kọ́lẹ̀ dé ọ̀rọ̀ yóò lẹ́nu mi. Ọjọ́ orí mi kéré ní ọ̀nà mọ̀. Èmi kéré dé, n ò tún tètè dé. Ọmọ tún lè dé o, àbẹ́ òní bí. Àsọ̀rọ̀ rẹ ní bá mi lọ́mọ Odùduwà. Ìtẹ́ ẹlẹ́dẹ̀ lónìí kọ́lẹ̀ dé. Àìrí bí ilẹ̀ tó bí yẹ̀yẹ̀ kọ̀. Ọmọ ọmọ wọn ní ti bínú wá. Sákìsákì kì í bínú ẹ̀rí. Ìdààmú àdìgbà ọpọlọpọ. Ẹ̀yin àgbàgbà Yorùbá. Ọ̀rọ̀ yìí ẹ̀yin ní sì pa mí. Ẹ padà dání.
Sorry, sorry, sorry.
Ọ̀dọ́ ń bínú, ọ̀dọ́ sọ̀rọ̀, wọ́n kì í náà, wọ́n tẹ̀lé lọ́dọ̀, wọ́n pa wá. Fúlàní lẹ́sẹ̀ náà fún ẹ̀yọ́ ọmọ Odùduwà sọ́jọ́ kan òyìnbó ọdún kẹ́kì Fúlàní ti pè wá lọ. Àwọn aláàfin ọ̀rọ̀ ìdúró ọdún gbàgede ọjọ́ òní tí wọ́n mú ẹ ò rí bí ẹ ò rí bí owó ilẹ̀ Yorùbá ẹ̀ mọ́ ronú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.